صغيرا ولم يشكو لذلك من ألم. سلامي على طه وياسين والضحى، سلامي على الممدوح في النون والقلم، سلامي على من قال للناقة اشهدي بأني رسول الله، قالت له نعم. سلامي على من قال للدب من أنا، فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا ربي أمتي أجرهم من النيران، قال نعم نعم، أجرهم من النيران، قال نعم نعم.
فليتك تهلو والحياة مريرة، وليتك ترضى والأنام كداب، وليت الذي بيني وبينك عامر، وبيني وبين العالمين خراب. إذا صاح منك الود فالكل هين، وكل الذي فوق التراب تراب، وكل الذي فوق التراب تراب.
فنا في رسول الله حبي ورغبتي.
Gbogbo àwa tí
An'ama Allahu alaykum.
Tí àánú Ọlọ́run
Àánú Ọlọ́run.
àti ìfẹ́ tá a jọ ní sí ànábì tiwa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kí ló sì wọ́n tó lè yòǹbó ẹ̀?
Sallallahu alayhi wa sallam.
فنا في رسول الله حبي ورغبتي.
Bẹ́ẹ̀ bá débi lónìí tí dáadáa ò bá wù ú ṣe kò wáyé wá sóríire ni.
Wáyé wá sórí ẹni.
Ọ̀rọ̀ ní òní jágùn.
Oníjagun.
Onílọ́jọ́ jùmọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí n tó bẹ̀rẹ̀ wá sí.
Náà.
Ẹnìkan bẹ tá a gbọ́dọ̀ jẹ mógún ní àyín.
Bẹ́ẹ̀ni.
Torí gbà tá à ń pìtàn ẹni bàbá bàbá wọn ló kọ́ sèmọ́mù ní mọ́ṣáláṣí.
Ní mọ́sálásí.
A gbọ́dọ̀ mọ́ fọ̀rọ̀ lọ. Kọ́kọ́rọ́ á sì kẹwàá sí kiri ìṣẹ́jú 2 mo bẹ̀rù nínú àsìkò mi. Tá a bá ti fọ̀rọ̀ lọ́rù wọn, a ti pààrọ̀ wọn lẹ́kún. Ọmọ nínú bàbá bàbá ẹ ló kọ́ jẹ̀mọ́mù ní mọ́ṣáláṣí. Ọmọ nọ́mbà 1 nù.
Náà.
Ẹ wí nǹkan ẹsẹ̀ sí kiri kí n gbọ́. Ó yá ìṣẹ́jú kan ìṣẹ́jú kan ìṣẹ́jú kan tó sílò mọ́. Ẹ wọnú sí.
يا ملجأ الورن ويا ابن الكرام يا كريم المكرم، النبي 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 محمد. أتيب زرا أموانا ركبي يوم ما مواتين خير الناس للسير صمما النبي محمد
وسلم.
فكسدي يا رحمن كوني يا خادما لمخي الدين سل أخلاق ذلك مقصدي شيء إبراهيم محمد عبد الله ذلك بركم وبرام عبد الله هذا محمد سيدنا محمد.
Ẹ pé tí mo ẹ pé búlálà náà, ẹ pé búlálà náà.
مولانا جامع Jamiu, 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 Jamiu Bulala. Bàbá ní ànàlí Jamiu Yorùbá Khalifatu Tijani. Musamma bisamsi dini min gairi buhutani. Wuyami lahala labaiti madalla ya rabbi madadari wala andari wadaka abukani. Ana arifu billahi abdul jamihi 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 jamihi. Ana arifu billahi abdul jamihi wasaltu ila al-ayyal kayum bijazbati shehu jamihu. Ana arifu billahi abdul jamihi Muhammadu jamihi wafuktu bihubbil Mustafa al-insi wal jinna Muhammadu jamihu.
Wíìdí ẹ máa gbowó lọ, owó ńláńlá náà fún ọ.
Jamihu bulala alufo le kaliki
Lófo sọfíyò láì bàrẹ̀ àmọ́.
Lẹ́kàntà lẹ́kẹsẹ̀ lọ́mọ
Kúlẹ̀ sọfíyò láì bàrẹ̀ àmọ́ ìyás.
Lẹ́kàlẹ̀ sọlẹ̀ àmà wala akawalẹ̀ baramu yulina lè jàmbela fasa gẹlẹ
Bàrẹ̀ àmọ́ ìyás.
Sukele khale wal إمام الخول يا كلا في هذا الوقت برهام بروز الهاك وتاكيك والإرفان
Bàrẹ̀ àmọ́ ìyás.
شيخنا لقد أوتيت كن فيكون دليل الله برهام حبيب الحاكبة وأبو ولوج الكل
Bàrẹ̀ àmọ́ ìyás.
ما الكون بالناس تسير الله برهام أسر سر لي سر لحال سر
Bàrẹ̀ àmọ́ ìyás. Musliudeen wọnú ọ̀rọ̀.
شيخ الكون بالناس تسر الله برهام أسر سر لي سر لحال سر
Búlọ́lá ó tó bá ń jèrè. Bàrẹ̀ àmọ́ ìyás.
ألا يا رسول الله يا خير مرسلين عليك صلاة الله لا تتناهى فيا فوز من صلى عليك من الورى.
Ọmọ ẹni àkọ́kọ́ nìyẹn.
صلاة يعم الكون منك سناها.
Ẹni bá yòǹbá anábì òní ṣòfò.
والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما.
Kí ló ṣe tẹ́ yòǹbá anábì? Ẹ ṣe yòǹbá anábì kí n gbọ́ dáadáa.
صلى عليه وقال يا من آمنوا
Sọlọ
عليه وسلموا تسليما.
Ẹ bá ń wí jẹrẹ.
صلوا عليه وسلموا
Wí dáadáa. Taslima sọlá.
عليك الله يا أدناني يا مصطفى يا صفوة
الرحمن.
Bàbá wa síwájú.
Aṣíwájú.
Ẹnì kí ló jẹ́ ń ṣe bẹ́ẹ̀? Táwọn náà bá dàgbà á lọ.
Bẹ́ẹ̀ni.
N fẹ́ kí wọ́n jọmọ mi má yé ni.
Allah.
Àwa la wà ń bẹ̀ lónìí.
Lónìí.
Bá a bá rìnà rí àwọn ọmọ ẹni àná, ta ní ọ̀rọ̀ ọmọ tí a lọ́la?
الله. الحمد لله الذي أعطاني.
Kódà bẹ́ẹ̀ bá yan mọ́ṣáláṣí tẹ́ ẹ̀ bá yàn án kò pé. Èmi ní òjì ó pé.
Kí ni òjò pé?
Ìta tẹ́gbẹ́ mọ́ṣáláṣí sí i, òòṣà ló kọjú sí ìgbà yẹn. Bàbá bàbá rẹ ló dojúkọ tó wú kú òǹbẹ.
الله.
Ẹ̀yin òpìtàn débẹ̀ ló jẹ́ ńlá mọ́lẹ̀.
الحمد لله الذي
Dákẹ́ dákẹ́ ìwọ òrìnà ìwọ òrìnà tó ìsà náà bá jáde bí èèyàn ní ma rí báyìí. Wọ́n ti ń sọ fún mi nísìnyí tó ṣẹlẹ̀ láàrin. Àbí mo kúrò ní ẹ̀yin àgbàlagbà?
Tí ò bá rí
Ẹni tí bàbá rẹ fojú wúyọ ìsà ọmọlójú ọba ẹni parẹ́. Òní tá a bá wá pín lóye ẹ̀yin tó ní ẹ múra tó bá dọ̀là wọn yàn ọmọ tí náà jẹ.
Allah.
Ẹ̀wọ̀n ò sábà bá ẹ sápẹ́ mọ́ra. Èmi tán yàn o.
Bàbá ìtàn yàn.
Èmi ni wọ́n fi rémi yọ kúrò mi ìmọ̀mú Ọ̀fà. Ọmọ àyè ní mi nì.
Bẹ́ẹ̀ ni.
Chairman Muslim Council bó lọ wí.
الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان.
Ọ̀rọ̀ sókè jẹ̀mọ́. Jẹ̀mọ́.
Jàmá.
Àti yóò bá ànábì òsì ní àhín ni.
Sílé àyín.
Mo kí Ọlọ́run.
Bàbá kí Ọlọ́run.
Mo ti kí ànábì ọjọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Mo kí èyí àfa ńláńlá.
Bàbá kí yín.
Jẹ̀mọ́, lára tá a tún tò.
Náà.
Ẹ jọ̀ọ́, ẹ máa sún àga yín díẹ̀díẹ̀.
Ẹ máa sún.
Bí n ṣe wá pa bí ẹ máa sún àga yín díẹ̀díẹ̀.
Ẹ máa sún.
Ẹ ń ní ẹ dìde, mo ní ẹ sún àga ni mo sọ.
Bàbá ní ẹ sún ni.
Ẹ sún àga yín, ó sì ní ìdí mo fi ní ká máa sún.
Bàbá ní ẹ máa sún.
Mùjádìdì ni mo kí yín. Bàbá náà ìbí ẹ sún tí náà díẹ̀, ẹ má bínú.
Ẹ má bínú.
Bàbá, ẹ má bínú, ẹ sún torí Ọlọ́run.
Ẹ sún.
Mọ́sálásí yín la wà lóòótọ́, ẹ̀yin lẹni mọ́sálásí, ṣùgbọ́n tá a bá dé nù ìlú, bàbá fún rẹ̀ òkèrè.
Allah.
Ẹ wá jòkó lápá bíi. Ta ni ò ní sùn? Ó yá.
Náà.
الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان.
Sọ̀n kẹ́kọ̀ọ́ o.
Gbogbo Tìjàníyà lónìí.
Lónìí.
Ilẹ̀ Yorùbá.
Yorùbá.
Ẹdó.
Ẹdó.
Àti Delta State.
Delta State.
Àwọn ni àmírù wọn. Gbogbo ilẹ̀ Yorùbá yányán.
Yányán.
Àwọn lọ́lọ́run fún.
Ọ̀fà iná ni.
Anwarul Faida ní gbogbo àgbáyé lónìí.
Náà. Lónìí.
Àwọn ní wèláwà ní ìmáàmù wa ní 20 kínú.
23.
23.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àgbáyé. Àwọn jẹ́ mùkádàmù àgbà fún gbogbo Ọ̀fà tágbègbè ẹ̀.
Fún gbogbo Ọ̀fà tágbègbè ẹ̀.
Tó bá rí bẹ́ẹ̀, àgbọ̀dọ̀ tírìtì yín báwọn, torí tẹ bá dé táwọn ni wọ́n ìpín ilé nílé.
Bẹ́ẹ̀ni.
Ẹ jòkó láyè tọ́lọ̀ tó yín sí.
Tó tó yín sí.
Ká bẹ̀rẹ̀ wá sí.
الحمد لله الذي أعطاني هذا الغلام طيب الأردان. صلى عليك الله يا أدناني. يا مصطفى يا صفوة الرحمن.
Mo kí deputy governor wa.
Bàbá kí yín.
Alabi Aláùbí bí Alabi Aláùbí, Ọlọ́run ń bẹ pẹ̀lú mi.
Allah.
Bàbá dáàdì mi ló ń jẹ́ báwọn.
Bẹ́ẹ̀ni.
Ló jẹ́ gba tèmi tààrà. Ẹ̀ka yẹn fáwọn àtẹ̀wọ́n bẹ̀ yẹn. Mo fi ń kí gómìnà gidi.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí gbogbo ọ̀nà wa ní tí wọ́n ń ṣe yàfùyàfù.
Bẹ́ẹ̀ni.
Ẹni wọ́n ṣe ọ̀fàmọ̀ yìí wọn.
Ọ̀fà máa yí wọn.
Àìsàbára mòore jẹ́ wọ́n ṣe.
Wọ́n ṣeun.
Mo kí igbákejì IG rí tẹ́ ẹ̀ wá tó kẹ́ ló ṣe rí kẹfà lásọ.
Náà.
Wọn ò bomi wọn ẹ̀wọ̀n rẹ ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tí ẹ kọjá kó ṣe rí ẹjẹ́ àrífín ọkàn àbùkù láyé wọ́n sì gbọ́ lálẹ́ kìámọ̀. Mo kí olóko àfáà mi làwọn Kamarudin Kọ́láwọlé, mo kí
Bàbá kí yín.
Kékèké kékèké. Mo kí ọba Dembal Dembal Duraplast.
Bàbá kí yín.
Mo lọ pìlẹ̀ wọn kò lè yẹ èèyàn ọmọ kékèké. Mo kí yín o.
Bàbá kí yín.
Mo kí baba Okuma.
Òkúma.
Makamangu Sau.
Zau.
Sheikh Najimudeen Uthman Yasin.
Yasin.
Baba olówó gádà.
Bàbá olówó gádà.
Bẹ́ẹ̀ bá níláárí alówó kọ́lé ṣe ti gádà.
Àbí.
Sẹ́yìn pé náà fi ń sọ̀rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹnìkan ń kọ́ tiẹ̀ sínú rà.
Nínú ra.
Olówó inú rà. Olówó inú gádà.
Gádà.
Bólósì bá dẹrù ẹ wò.
Ah.
N tí ìparí ilé wọn ìsànfìlì rẹ ni orí rẹ burú nù. Mo kí yín bàbá.
Bàbá kí yín o.
Mo kí bàbá wa àgbà, mo kí yín. Ọjọ́ lọ, wọ́n ti bá ń kí yín tẹ́lẹ̀ náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n kí ìyá wa, ìyá wo olóríire.
Olóríire.
Olóríire gidi.
Gidi.
Gbogbo àṣeyọrí ọkùnrin obìnrin gidi ló wà lẹ́gbẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa pa ọ́ nílé yín, ọ́ lọ kọ́ mọ́sálásí. Ẹ̀yin ò jà wọn ìyàwó karambà ní tí òjò kan wọn rí lédè sí.
Ẹ jọrú wọn.
Mo kí ọmọ ọba
Náà.
Toyesik.
Bàbá kí yín.
Mo kí yín púpọ̀. Ẹ̀yin náà ṣerú èyí ńgbà kí bàbá jẹ́ ìgbé.
Bẹ́ẹ̀ni.
Ṣe kámẹ́rà ẹ̀dí àbá rẹ̀ ó sì balẹ̀ báwọn. Mọ́sálásí kókó.
Kókó.
Èmi mo lọ kọmíṣánná má yóò tó ní ojú ọlójú pé mo fẹ́ kírun níbí.
Bẹ́ẹ̀ni.
Mo kí níbi tí ìsọ̀fà. Níjọ́ tá a lọ sí mọ́sálásí kókó, èmi mo kírun níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí n bá ráyè mo tó lè yan ìmọ̀mù bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bí tí n bá ti lọ sí mọ́sálásí mi, mo gbọ́dọ̀ kírun bẹ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ kírun rẹ tí ò ló ń kà.
Torí njọ́ tí n bá wá, mo ti di ọ̀ràn yàn, gbogbo orúkú di náà fìlà. Mo kì í fa.
Bàbá kí yín o.
Ọjọ́ lọ púpọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Kí la wá ṣe ń bí lónìí?
Kí la wá ṣe gan?
Ẹ béèrè ọ̀rọ̀ kan kí n tú fún yín. Ẹni ta lè yàn?
Ta lè yàn?
Bàbá yìí wọ́n wò kí ẹ kú oríire, Ọlọ́run fi ń sọ gangan ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí wọ́n tún mọ́sálásí ṣe náà, mo mà kópa.
Bẹ́ẹ̀ni.
Níjọ́ tí ìyá bàbá wa ojú iná kú.
Náà.
Tí bàbá Adésóyè wá síbí.
Táwa bí.
Sẹ́yìn pé ńgbà tí wọ́n fẹ́ tún pàánù ẹ̀ sí, èmi mo pa owó tẹ̀ fi sí.
Bẹ́ẹ̀ni.
Ẹ já mi nírọ̀ torí wọn yìí tí mo gbàǹjọ́ náà.
ذهب الناس فاستقلوا وصاروا خلفا في أراذل الناس ناسي.
Bàbá náà ni.
Bẹ́ẹ̀ni.
Ìyá wa, mo kí ẹ̀yin ìyá tí Ọlọ́run ní kí ibi ìyá rẹ̀ ní kí mo kí gbogbo yín.
Bàbá kí gbogbo.
Ọjọ́ lẹ má bínú torí Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
ذهب الناس.
Ẹ sún pọ̀ dáadáa, mo fẹ́ sọ̀rọ̀ díẹ̀ torí ọ̀rọ̀ ń ta mí nípa níkùn.
فاستقلوا وصاروا.
Mo kí is okay. MOK, small but mighty.
Bẹ́ẹ̀ni.
MOK tó dá oko tó lé ní 250 million.
Náà. Bẹ́ẹ̀ni.
Ó wá kórè rẹ̀, ó sì pín lọ́fẹ̀ẹ́ nílùú Ọ̀fà yìí.
Ó pin lọ́fẹ̀ẹ́.
Ẹ máa jẹ́ lọ́fẹ̀ẹ́.
Ẹ.
Àwọn àkàndá, every year àwọn àkàndá tẹ́mọ̀kè máa fún lówó kẹ́ fi bẹ̀rẹ̀ ẹsẹ̀.
Náà.
Èmi ni máa ń coordinate ẹ̀. Wọ́n lé ní 750.
Bẹ́ẹ̀ni.
Mo ti sọdún ni. Nígbà tí owó dé wá jó, tí gbogbo nǹkan jó, wọ́n á fẹ́ fún àwọn èèyàn lówó. Èmi lẹ́mọ̀kè ní kí n lọ sí nínú owó dé.
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe pé àyìn bẹ́ẹ̀ yóò bá wúlò àní bu àní kìíní.
Bẹ́ẹ̀ni, àní kì í. Àjòkó tàgbà sọ̀rọ̀ bẹ́ẹ̀ ń sẹ́.
Akin púpọ̀.
Bàbá kì í.
Mo káwá jọ olóríire tá a wà ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ sì ní náà.
Náà.
Àbọ̀ sínú wa ni. Bàbá yẹn, mo kí yín.
Bàbá Náà.
Mo kí náà ìbí yín. Mo kí Mufasiru yín.
Náà.
Mo kí jàmá. Mo kí bàbá náà ìbí mi. Gbogbo àwọn àfa àwọn kábínẹ̀tì mo kí. Gbogbo lé mo kó wá lónìí.
Bẹ́ẹ̀ni.
Ibi sì láti kírun.
Bẹ́ẹ̀ni.
ذهب الناس فاستقلوا وصاروا.
Mo rán yín sẹ́yìn máa lọ.
خلفا في أراذل الناس ناس خلفا في.
Mo kí ọ̀rẹ́ wa tí wọ́n ń bọ̀.
Tá ń bọ̀.
Bàbá wa Dr. Muiz Abdul Muiz Banire SAN, èèyàn gidi. Mo kí bàbá wa ààrẹ ọba ṣèlú, coordinator, chief coordinator.
Náà. Bàbá kì í.
Sheikh Abdulateef Ajéigbe.
Ajé ìgbé.
Kúnlé. Bàbá wa aṣíwájú ẹ̀yin Ọ̀fà, mo kí ó ti yé wọn.
Bẹ́ẹ̀.
Ẹnìkan ò lè dá sọ̀rọ̀ àfi mi wọn nìkan sí. Ẹ má pa ewo kẹ́lẹ́ bá a mọ̀ pé n ta wá ṣe lónìí kì í ṣeré.
Kì í ṣeré.
Bàbá tá lè yàn bàbá Dembal, ẹ dá mi lóhùn.
Náà. Ta lè yàn?
Ṣé mo lè tún ti ń jẹ́ èèyàn?
Ṣé bàbá lè tú fún wa?
Ibn Abbas ló sọ̀rọ̀ yìí. Àgbẹ̀kéwú dà? Mo ká àgbẹ̀kéwú.
Bàbá kì í. Náà.
Bàbá wọn ti kí yín àbí? Bẹ́ẹ̀ bá kí yín olùmọ́gùn.
ذهب الناس فاستقلوا وصاروا.
Mo kí ìmọ̀ mùsùlùmí fàlàáfíà.
Bàbá Bẹ́ẹ̀ni.
Mo dá yín kí ẹnàró.
Ẹnàró.
Wọn nu àsìkò tèmi lọ́mọdé ń jẹ́ chief imam lọ́fà.
Bẹ́ẹ̀ni.
Ní òfin yẹ kẹ́ pa mí, èmi mo sínà fún gbogbo ẹ̀tọ́ nàró wọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Bí n bá rọ́jú jẹ́jọ́ náà ni kò sọ́mọdé tí ò jẹ́ lè mọ́mù. Mo forí kì í ni láti sínà fún ọmọ wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Orí mi sì lọ́mọ wẹ́rẹ́ ti bẹ̀rẹ̀ wá sí lọ́fà. Tani ó sì ń jọ wọ́n pa kílò tó mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
So ohun tí mo fàyà kí pọ̀, ó yẹ kẹ́ máa ẹ̀yin ọ̀dọ́ máa kí mi kú sẹ́ni.
Bẹ́ẹ̀ni.
ذهب الناس فاستقلوا وصاروا خلفا في أراضي الناس ناس.
Ẹ.
Bàbá wa àgbà
Bàbá wa àgbà.
tọ́lọ̀ ń lò láti kọ́ mọ́sálásì.
Ẹ.
Wọ́n ní ta ni ó sórí ibú jù jẹ̀mọ́ ẹ̀ ní ta ni.
Ta ni?
Lamara fi uyubi nasi àyíbá má fàmọ́ kanaksil qadirina ala tamami. Ẹni tó yẹ yóò burú jù láyé lẹ́yìn tó tó nǹkan ṣe tí ò ṣe.
Tí ò ṣe.
Àwa ṣe máa la.
Wọ́n ṣe máa la. Ojúlé wa kéré.
Ẹ gbọ́.
Náà.
Ìyàwó Rihanna, ẹ̀yin ni ìyàwó mi jọ ètò joyè lánàá, Rihanna ní jẹ́.
Bẹ́ẹ̀ni.
Beautiful XYZ.
ولم أرى في عيوب الناس عيبا كناقص القادرين على تمام.
Ọ̀rọ̀ mi àkọ́kọ́ tí ń sọ fẹ́yìn tẹ̀ wá ń bí lónìí.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ̀ ní ẹ tóbi.
Náà.
Bẹ́ẹ̀ báyìí wòran tí wọ́n gbẹ̀gbẹ́ yín kọjá ẹ dọ̀mọ̀ ẹ̀yìn.
Bẹ́ẹ̀ni.
Mo rọ̀ fọwọ́ rẹ pàtà ara rẹ rẹ.
Ẹ. Lọ́wọ́ ara
Ntọ́ tó ṣe, ntọ́ jùlọ,
rẹ̀ jùlọ.
ntẹ́ tó wá ṣe lónìí dáa.
Náà.
Ẹni kíni?
Kí ni?
Gbogbo yín tẹ̀ ẹ kọ́ mọ́sẹ́ sẹ́yìn ìlú ẹ káre.
Ẹ káre.
Àmọ́ ẹ̀ tí ì ṣe dáadáa, ẹ lọ́tún ti lé yín náà kọ́.
Bẹ́ẹ̀ni.
Gbogbo àrà tẹ́ ẹ dá sẹ́yìn ìlú ẹ gbọ́, ẹ ti tàpá sí transformer, ọlọ́mọdé náà kú.
Allah.
Ẹ lọ ibi tí wọ́n ti bí yín gangan, ẹ lọ tún tiẹ̀ ṣe ń bẹ.
Ẹ lọ tún
Ibi tí bàbá yín gbé tiẹ̀ fẹ́ yà yín sínú.
Bẹ́ẹ̀ni.
Ṣébi tẹ́ ẹ dára sí àyè ní ògbọ́n mọ́lẹ́ fi lọ bẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ lójú oórì.
Ẹ lójú orí.
Ẹ lọ béèrè iye tí ó parí, ẹ bá kọ́.
Ẹ bá ń kọ́.
Ẹ padà.
Ṣé ń gbọ́?
Gbogbo ilé àlùwàlá yín ń yọ̀.
Ń yọ̀.
Bẹ́ẹ̀ yẹn bá kírun bẹ́ẹ̀, bólà ni ó gbé lọ lé.
Bẹ́ẹ̀ni.
ولم أرى في عيوب الناس عيبا.
Kálukú ló níbi tí ẹ ti bí. Ojú ò tì í láti kú àwa bí. Kí ni ń jẹ́ gárígádá ẹ bímọ tó yàn ni.
Bẹ́ẹ̀ni. Lójú owó.
Lójú owó bàbá.
Náà.
Ibi ìtawọ́ sọ rìn tẹ́lẹ̀ yóò lásídẹ̀ǹtì. Bẹ́ẹ̀ ti fẹ́ kí wọ́n ó rí yín lọ́la lẹ́sẹ̀ lónìí.
Lẹ́sẹ̀ lónìí.
Ẹ dákẹ́ farabalẹ̀ kí n ráàyè sọ̀rọ̀.
Náà.
لم أرى في عيوب الناس عيبا.
Ẹ̀yin àfáà tẹ wà ń bẹ̀ yẹn, ẹ dákẹ́ ẹ mójútó bẹ̀ yẹn.
Náà.
كنقص القادرين على التمام.
Ibn Abbas ló sọ̀rọ̀ yẹn ká máa ráàyè lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin àfáà mi, ẹni kí ló sọ?
Kí ló sọ?
Ó ní dhahaba naasu wa bakiya nasu naasu. Dhahaba naasu. Bàbá wa bí mo kí yín.
Bàbá kí yín.
Mo kí ọmọ lójú ọba.
Bàbá kí yín.
Dhahaba naasu wa bakiya nasu naasu.
Náà.
Ṣé ká tú palẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ní kí ọ̀gá dùn wọ̀nyí bó o lẹ́ tu yín o.
Bó lẹ́ tún yín o.
Bàbá ẹjẹ́ àtúkéwó lónìí kẹ́ àwùjọ àfáà ni mo wà.
Ẹ.
Jẹ́ kí wọ́n gùn ọ́.
Yóò gùn ọ́.
Dhahaba naasu wàbákìyà nasu naasu.
Àbí kí ó ní ọjọ́ gùn ọ́ yé máa gapá.
Àwọn àfọwọ́ àmọ̀túmọ̀ rẹ̀.
Náà.
Àwọn àpàdà sọ̀rọ̀ Ibn Abbas. Àwọn ni wọ́n Ibn Abbas kí ìlà máa nasu nasu.
Náà.
Kí ni à ń pè ní nasu nasu?
Kí ni à ń pè bẹ́ẹ̀?
Qala alladina yastabihuna bin nasi wa laysu bin nasi.
La ilaha illallah.
Sáfà pọ̀ níbi sá.
Bẹ́ẹ̀ni.
Mú kálámù ká túra wa palẹ̀.
Bẹ́ẹ̀ni, wàá kọ́ kéwú.
Ó bá dìbì kéwú.
Ẹ.
Mo kí Mọ́mú Yasin.
Bàbá kí.
Mo kí Mujahideen mi àti Mujahid.
Náà.
Bàbá ẹ̀gbọ́n tó sọ ni òní ọjọ́ ọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ó ní dahaba naasu, àwọn èèyàn gidi ti kú tán.
Wọ́n ti kú tán.
Nínú ẹbí, ìran kọ̀ọ̀kan ṣòfò èèyàn gidi.
Bẹ́ẹ̀ ni.
Bí Ramadana bá dé, ẹ̀yin mélòó kan bẹ lọ́fà tá a máa retí pé kọ́lọ̀ ń jẹ́ jálùwà. Bẹ́ẹ̀ bá ti dé, àti gbàwẹ̀.
A ti gbàwẹ̀.
Nọ́mbà ẹni, nọ́mbà ẹni àti mara yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti bẹ́ẹ̀ ti jókòó.
Ẹ ti mara yín tẹ́ ẹ máa kàn sáwọn èèyàn.
Bàbá.
Náà.
Ẹ rò pé ẹ̀yin ni a máa sọ fún àti mọ́ṣáláṣí ráìsì, òróró, ẹ̀wà.
Òróró. Ẹ̀wà.
ذهب الناس فاستقلوا وصاروا خلفا في أراذل الناس
Mo kí mọ́mọ́ Ansarudeen. Akẹ́gbẹ́. Nasi.
Náà.
Ẹ̀dẹ́kẹ̀ farabalẹ̀ tá a fẹ́ kí n sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Bàbá ó láwọn èèyàn gidi ti kú tán. Jàmá.
Wọ́n ti kú tán.
Àwọn tá a lọ sunkún bá tá a rẹ́rìn jáde. Mọ́mú aṣàwọ̀, mo kì í.
Bàbá kì í.
Ìgbà ti ṣòfò wọn.
Ó ti ṣòfò wọn, ó sun wọn nù.
Bàbá kí ẹ nàṣù nàṣù.
Náà.
Ó kàn nàṣù nàṣù.
Bẹ́ẹ̀ ni, àwọn onírègùn.
Játijàti lọ́ọ́ tù.
Náà.
Èèyàn ránran.
Èèyàn ránran.
Kí ilẹ̀ má nàṣù nàṣù.
Náà.
Àwọn àwọn ní jẹ́ nàṣù nàṣù kàn tiẹ̀ pé wọ́n náà ní èèyàn nàṣù nàṣù sọ̀rọ̀ ní pokùnso.
Àbí.
Bàbá, ọ̀rọ̀ kéwù ni tòní o.
Náà.
Ibn Abbas wa ní àwọn tí ń jẹ́ nàṣù nàṣù.
Àwọn yẹn.
Alladina, àwọn tó ṣe pé yastabi'una bin nasi.
Náà.
Ẹ gbọ́.
Náà.
Yash yash shibuhu.
Bẹ́ẹ̀ ni.
Yashtabihuna.
Bin nas.
Shibuhu.
Bẹ́ẹ̀.
Kí nǹkan ó jọ nǹkan.
Bẹ́ẹ̀ ni.
Àbẹ́ bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ ni.
Bàbá olóṣèlú bẹ́ẹ̀ ni.
Wọ́n wà ń bẹ̀.
Akúrédé. Àwọn tó ṣe pé wọ́n ń ṣe bí èèyàn, wọ́n fojú jọ èèyàn, wọ́n lójú, wọ́n nímú, wọ́n létí, wọ́n lápá bíi tíá wà lẹ́yìn ṣùbì nọ́ọ̀sì.
Allah.
Àmọ́ wọ́n yìí ṣe èèyàn.
Ṣéyàn.
A lè súnmọ́ wọn tán ká má sunkún.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n yìí ṣe èèyàn. Tí mo fẹ́ tú lónìí nìyẹn. Àwọn ni nàṣù nọ́ọ̀sù. Mo fẹ́ kí bàbá yẹn ó jókòó ni bàbá tó ń bá wọn sọ̀rọ̀ yẹn.
ذهب الناس فاستقلوا وصاروا خلفا في أراذل الناس ناسي.
Ọkùnrin yẹn, ọkùnrin yẹn. Ajábẹ̀ kí mi kọ́ ni.
خلفا في
Ọmọ dáadáa wo bàbá rán sí a kì í jánu.
Kì í jánu.
Máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni.
أراذل الناس ناسي.
Bàbá wa àgbà, ẹ̀dọ́kùnrin tí ẹ̀ jòkó wájú àtàtà wà lẹ́yìn.
Bẹ́ẹ̀ ni.
Bàbá wọn ni láyé sùbì nọ́ọ̀sì a lè pè wọ́n léèyàn, deputy governor.
Náà. Náà.
Sẹ pé èèyàn ní abáyé.
Èèyàn ni á.
Tábà bu ẹlòmíràn ni à kì í mọ̀ sí èèyàn.
Kì í ṣèyàn.
Sójú ni òní àbẹ́tí.
Náà.
Sápá ni òní àbẹ́sẹ̀.
Náà.
Èèyàn ní ṣùgbọ́n ẹ̀sìn mama Ansarudeen ajabakim ọ̀kárí ọmọ dáadáa asaba. Èmi náà jọ fẹ́yàwó bí kan náà ni.
Bẹ́ẹ̀ ni.
Èmi fẹ́ gbọ́n fàbúrò.
خلفا في أراذل الناس ناسي.
Àwa tá a fọ́ mi ń kún kéwòn nù.
خلفا في أراذل الناس ناسي.
Baba, Deputy Governor. Ọlọ́run ní yọ ẹ́ kúrò láwùjọ èèyàn o.
Àmín.
Sàmí fórí ara rẹ o.
Àmín.
Ọlọ́mọ yọ mí kúrò léèyàn.
Àmín.
Kì í sájá ní iṣẹ́ èèyàn, kì í ṣẹran.
Ìṣẹ̀ràn.
A ti mọ̀ pé ajá lajá ń jẹ́.
Bẹ́ẹ̀ ni.
A mọ̀ pé ẹran lẹran ń jẹ́, wọ́n sì lè sọ pé èèyàn iṣẹ́ èèyàn. Ẹ̀jẹ̀ ìgbé àṣẹ tí iṣẹ́ èèyàn wọ́n ní lè búkúlì him.
Náà.
Bàbá àgbà, Chief Aṣíwájú of the source.
Náà.
Ẹ gbàgbé ẹ.
Náà.
Kì í sọ aṣíwájú by name, gbogbo kan náà fi já aṣíwájú.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀lọ́ pé ẹ gbọ́, ọ̀pọ̀lọ́ pé ọkàn wọn kún kẹ́kẹ́ fúnfẹ́ ìlú.
Allah.
Àánú wà.
Àánú wà.
Tibitibi tí wọ́n á mẹ́mbẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbàgbé ẹ, aṣíwájú yányán káfàtà.
في أناس نعدهم من عديد.
Jẹ̀mọ́.
Náà.
Wọ́n ní tí wọ́n fi séèyàn ẹ̀dọ́kẹ́jẹ́ ọlá pé wọ́n láàhún Onílẹ̀ mẹ́rin tí ì séèyàn.
Wọ́n láhùn. Tí ì séèyàn.
John ọlọ́pàá ní kí n bá di kúkú báyìí, ẹ̀wọ̀n ọdún 5 ló fún ọ báyìí, pàtẹ́wọ́ báyìí, máa sá lọ, wọ́n lọ má dà lánàá.
Pọ́dún 10 nù.
Ọdún 10 nù.
Náà.
Báyìí jẹ́sẹ̀ pọ̀ 20.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́pọ̀ sì fi ràn ọ̀dálì kìámọ̀, no problem.
Bẹ́ẹ̀ni. Ó máa fọwọ́
No problem, just to kọ́kẹ́ kọ́ statement ọlọ́nà.
Àdó tiẹ̀.
Jẹ̀mọ́.
Náà.
Àṣàyè tẹ wà níbi tẹ láàrún ẹ kàn wọ́ sọ ní ẹ̀ ṣe èèyàn.
Ẹ̀ séèyàn.
Ẹ jẹ́ nǹkan àwọn tí ì ṣe èèyàn.
Náà.
Ọmọ mi ká máa lọ.
Bẹ́ẹ̀ni.
Kára yìí kírun.
Náà.
Torí bí ní ti kírun.
Bẹ́ẹ̀ni.
Yóò wà ní òtẹ̀kẹ́ mo gùn mẹ́bàá rí yín bí rí.
Bẹ́ẹ̀ni.
Ìmáàmù òsì kanra torí ẹ̀ ní ìmáàmù gidi.
Bẹ́ẹ̀ni, ìmáàmù gidi.
Bàbá, àfi ká tọ́jú ìmáàmù yìí. Inú wọn ti dáa jù. Èèyàn ni ẹ́.
Èèyàn ni á.
Wọ́n sì ṣe kíní kan fún yín lónìí tí n ti sọ fún yín. Ẹ bá mi ń bẹ̀ lónìí.
في أناس.
Ọmọ mi, ẹ jẹ́ máa kà á ní ọjọ́ lọ.
نعم.
Ẹlẹ́ẹ̀kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Wàgádà bíhìm. Ẹlẹ́kẹ̀ẹ́ farabalẹ̀, ẹ̀yin àfa mi.
Náà.
Ẹ̀yin àfa lẹ́kún bí.
Bẹ́ẹ̀ni.
Tẹ́lẹ̀fà ìwọ dí mi lọ́mọ tí mo lè ṣe táàfin lọ lọ́kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ní agbára ẹ̀yìn ẹni kí ni n ò ní pawó táàfin rábà náà ni.
Bẹ́ẹ̀ni.
Mo sọ pé ẹ̀ ní sàdúà.
Ọ̀ fọwọ́ máa yípo.
Ọ̀fọ̀ ọmọ ìwò rẹ̀ ọ̀yá dákẹ́ kọ́ ẹ̀ mú nǹkan lọ lé.
Ọ̀pọ̀ dágbére òde ńlẹ̀ o. Ìyàwó sì mọ̀ pọ̀ lọ kó.
Kí n dákun.
Bẹ́ẹ̀ni.
Kí wọ́n yá má pa ìwò wọn. Àìwo tó bá wà ẹgbà kókò sówó.
Kò sówó.
في أناس نعود من عديد فإذا فتشوا فليسوا بناس.
إذا فتشوا. Ìdá fún tìṣú.
فإذا فتشوا فليسوا
Bí náà sí. Àmọ́ tẹ́ ẹ bá súnmọ́ wọn, ìdá fún tìṣú.
Náà.
Tẹ́ ẹ bá tọpinpin wọn lẹ́yìn sùn bí náà sí wọ́n ṣe èèyàn.
Kò séèyàn.
Bàbá, ta ni ó pa ṣe èèyàn lónìí?
Náà. Ta ni ó sọ bẹ́ẹ̀? Ta lẹ́nu?
Dédé tẹ́ ẹ mú jáde yìí díjọ́ àlìkìyàmọ̀ ó kọ́ yín ò lè parí mọ́ níwájú Ọlọ́run.
Allah.
Torí kí ni ẹ wo ìrántí ó kírun bẹ́ẹ̀. Wọ́n ní kì í sọ mí èèyàn kò lálùbáríkà ẹni tí ò bá tún tàn ran wọn kọ ẹ ti tún tàn ran yín kọ nísìn.
Náà.
Èmi ní sèwọ́ lówó tó pọ̀ kọ ọ̀ràn rẹ dà. Èyí lọ́ọ́ fi kọ́ mọ́ṣáláṣí. Àwọn apèrún family house ó ní lọ kírun mọ́ṣáláṣí tèmi. Gbàtọ́ kọ́ dájú tí bàbá rẹ lọ. Àmọ́ kọ́ tá a lè pè ọ́ lọ́tún tí lẹ́yìn náà kọ́kọ́ ṣe é wò.
Lọ́tún kọ́.
Mọ̀jà náà sì mọ́ jẹ́ máa ka ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Wàgádọ̀ bí hìm. Ẹni tí tún séèyàn lẹ́yìn tí máa bínú tí máa ba nǹkan jẹ́.
Allah.
Ọ̀bínú fa ọ̀sì bàrán jẹ́. Fámìlì yẹn ọ̀sà wọn ọ̀tìyàn mẹ́wọ̀n.
Tiẹ̀ mẹ́wọ̀n.
Torí pọ̀ ń bá lè mọ́mú ọjà ó wá sá lóko.
Ẹ̀.
Ọ̀ ń fọlọ́pàá wá káàkiri. Ẹ̀ tẹ̀ wọ́n bí tẹ̀ máa bínú ba nǹkan jẹ́ ẹ̀ séèyàn.
Ẹ̀ séèyàn.
Ẹ̀ dàbí kìnìún àti ẹkùn àti kókò.
Àti kókò.
Àwọn carnivorous kìnìún yẹn.
Bẹ́ẹ̀ni. Àtẹ̀jọ́nù.
Àwọn jẹgunjẹran ìran wọn ní.
Allah.
Ẹ sì ní léèyàn la kìnìún ẹ̀ lẹ́nà kó kiri kó yípo rẹ.
Rárá.
Yóò mọ dárìn inú igbó ni, ẹkùn ó mọ dárìn ni. Ọ̀rọ̀ pé kí ni wọn ò níwà tó fi lè accommodate èèyàn, wọn ò da ayé ṣe tí wọ́n fi kú ni.
Allah.
Ọwọ́ lówó ọlá gidi bọ́ kú títí ọ̀nì rẹ ni gbé ọ. Ṣé wọ́n ń ka ẹ̀ ń gbọ́n àti ìṣe èèyàn?
Bẹ́ẹ̀ni.
Bàbá fún rẹ.
Náà.
Ẹ̀kẹta.
Ẹlẹ́ẹ̀kẹta.
Wà kíbùrì him onú àti ìtún séèyàn.
Ṣe séèyàn.
Àwọn wá rí i pé wọ́n ṣe àgbákò débi pé ìgbéraga wọn fẹ́ẹ́ ju ti gbogbo ayé lọ.
Allah.
Bàbá fọ̀pẹ́ lè jòkó láàrin wa, àmọ́ tẹ́ ń bá jòkó.
Bẹ́ẹ̀ni.
Àwọn Tinubu à ń kó gbogbo wọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń wá ẹ káàkiri lọ́nà àlùbáríkà. Ẹ wá ní ẹ̀ka làgbo lé mi, ẹ wá rọ́kọ̀ gbé débi tẹ́ ti bọ́lẹ̀, ẹ̀yin náà wá bọ́lẹ̀, ẹ wá rìn lágbo kẹlòmí ò dán wò, ìgbẹ́ ni wọ́n lẹ̀ mọ́ nílé wọn. Wọ́n ti lọ yàgbẹ́, wọ́n lọ kógbé àmọ́là, wọ́n fọ́ ọmọ ní ojú.
Bẹ́ẹ̀ni.
Kólúkálùkù ó dán bó ṣe tó wò lọ́lé yín kọ́ ẹni tí ó kàtẹ́ tí ò ní kí ọ. Ẹ tún wí mọ́ ni. Wàṣú hihim gbogbo ẹ̀dá tó bá ní wọ̀ra kì í ṣe èèyàn, ẹranko ni.
Bẹ́ẹ̀ni.
Bàbá yẹn ní wọ̀ra.
Gbogbo yẹn lọ sọdọ̀ lóríire. Ńgbà tí mo wá síbẹ̀ yẹn, ẹ ti rántí lẹ́kọ̀ọ́ eléyìí wá kí mi, yes sir, ọmọ ọ̀fà ni mí, ọmọ lẹ́sàbà, yes sir, ọmọ ògidìrì, yes sir, ọmọ ilé kìnìún kan, ọmọ gíwá, yes sir, ọmọ òkúrú.
Bẹ́ẹ̀ni.
Wọn á ká yẹn lọ fà á, mo wá jòkó, wọn á gba yìí. Tẹ́ ẹ̀ bá gba ọmọ ọ̀fà ṣiṣẹ́, ta ni ó kí mi? Tá mọ̀ mí nílé mọ́mọ́ ọ̀fà?
Àbí?
Sẹ́yìnbó ni ó kí mi ni?
Àbí?
Ẹ bẹ̀rù pé wọ́n kówó yín jẹ, ẹ mọ̀ kọ́fà náà wọ́n ètò ṣe toró lè pẹ́ ẹ̀pẹ́ ń bẹ́nu ẹ̀kẹ́ lámójúkúrò ni.
في أناس نعدهم من عديد.
Ẹ lámójúkúrò ni. Ó yẹ kíkà ni ó ti kú ẹ̀wọ̀n pẹ̀lú ìyá rẹ̀. Ọmọ mi náà ní ẹ́ sọ́dọ̀ ti kọ́lé àbúrò alẹ̀ ọlọ́ọ̀fà àlùbáríkà sí i, bàbá ńlẹ̀ fi ń ga sí i.
Ẹ fi ń ga sí i.
Ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mo ti ń sọ ti kọjá ojú agbo, gbogbo ayé ní wò mí nísìn. Ìbá ti náà kámẹ́rà ẹ̀, ìgbà tí màá parí, èyàn 250,000 ti gbọ́dọ̀ wò mí.
Bẹ́ẹ̀ni.
So mo ti kúrò lójú agbo yẹn kan mọ́ ni. Mo ń sọ fún ẹgbẹ́ yín tí ò wúlò tẹ́ ń sòsì orí ká.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo tún lè wí mi o? Lẹ́sùn bíi nọ́ọ̀sì lígà fúláàtì him.
Allahu Akbar.
Wọn yìí sèyàn ọ̀la kí wọn ò ronú pé yóò da fọ́mọ ẹlòmíì.
Allah.
Bàbá, ẹ ronú pé yóò da fọ́mọ ẹlòmíì ni.
Náà.
Ẹ wá kọ́ mọ́ṣáláṣí, ẹ wá kọ́ ní kọ́ tó ṣe pé kò sẹ́ni tó lè yín mú sí i, kò sẹ́ni tó lè tutọ́ sí i. Mọ́ṣáláṣí ìṣògùn yín tẹ́ ẹ̀ fọmọ́lé kí ó tí ó jẹ lè mọ́mù pé tó bá yóò yí kọ́ mọ́ mi, ẹ sá máa jẹ́ èmi máa náwó lé lórí.
Bẹ́ẹ̀ni. Allah.
Ẹ sínú oró tó fẹ́ di lè mọ́mù túláàsì tó ní ẹkùnrin mi náà ààrẹ yín níyùn.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ló ẹ má lídìí irun mọ́, ẹ ti pẹ́ lẹ́nu ká máa wá ayé ká ẹ sì run kí ẹ fàáfàá lẹ́ẹ̀ máa náwó lé ẹ lórí.
Bẹ́ẹ̀ni.
Olúwa máa kírun wa ní táǹkì èkó ṣubú yóò kàn járun ni.
Allah.
Mok mok ẹ mọ̀ kí Muyideen ní jẹ ni.
Bẹ́ẹ̀ni.
Gbogbo alájọ sóríire. Jẹ́mọ́ wàfùdúlì kàlám bàbá ẹ sọ̀rọ̀ tí ó kó báyìí rí.
Náà.
Ń bọ̀ bàbá ṣe rí báyìí, wọ́n ní mọ́ṣáláṣí ẹ̀dọ́kẹ́ farabalẹ̀ ẹ mọ kẹtẹ́ rí. Ó wá ní bàbá ẹ̀ ní gbalada tán, ẹni wọn lọ wọn sọ́wọ́ ìsọnù tí sì sí mbẹ̀. Ìgbà tó bá yá ọ lẹ́mi ò dá nǹkan mọ̀, kí ni wọ́n dá mọ̀? Ṣe rò pé tí n bá síláwà ní tí mo jòkó lé Muyideen ló jòkó òun, tí n bá ti lè wé gbogbo kinní ìmọ̀ra báyìí, mo ti di bàbá tó bí mi. Ṣé báyìí mo wá rí tí n bá dá jòkó ni tí mo wò sùn bí ẹni tí ò lè jẹ̀kọ́ kan tán, mo rọ ọtọ́ mi wò níbi ọ̀rọ̀.
Rárá o.
في أناس نعدهم من عديد.
Ẹ mọ̀ kí wá ní bàbá ẹ jẹ́ wọn lọ wọn mọ́ṣáláṣí, gbogbo rọ́ọ̀kì tí ó parí ẹ̀ yányán, òun ló wá gbé millions àti tí ìmọ̀ máa fi kírun. Ọmọ máa kún bàbá rẹ lọ ni àwọn tó fẹ́ ganu ọmọdé olówó nù.
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ẹ̀ máa challenge ẹ tó ju yín lọ. Èló lówó tiẹ̀? Owó tí ò gba abẹ́rẹ́ wákàtí.
Bẹ́ẹ̀ni.
Ọwọ́ ọlọ́mọ kọlu àwọn síwájú, kí lọ tí ì rì mọ́lẹ̀, owó rẹ̀ ò tí ì domi.
Bẹ́ẹ̀ni.
Tí sọmọ sí inú tó bá ti ní bóyá bíi 25 million yóò lóun ti arrive.
Ẹ.
Tọ́lọ̀ bá náà gba abẹ́rẹ́ wákàtí, ìgbà tó bá yẹ gbọ̀nsẹ̀ kan báyìí, ọ̀ ti tán rẹ́ẹ̀dì.
في أناس نعدهم من عديد.
Ọlọ́run kẹ́ mọ́ òkè débi pé ìtẹ́ríba ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ọ̀dọ́ ẹlẹ́jọ́ mọ́ òkè gìràgìrà yìí ti pọ̀ jù. Ilé ojúlé mẹ́rin tó sí lọ́n pè nílé níbi tán kan kájá sí ní GRA.
فإذا فتشوا.
Hukuma níjọ́ tí ilé ẹ̀sọ́ fẹ́ kọ́ mọ́sálásí, àwa níbi òkú bàbá láti gùzó, àwa dójú agbo wọn bá mi kàn fẹ́ kọ́ mọ́sálásí.
Náà.
Mo náà ní ṣe lọ́ńtì rẹ̀, kí ni jẹ́ bẹ́ẹ̀? Ṣé òun dájú mo ní ẹ̀ lọ kọ́? Wọ́n parí ẹ lójú ẹsẹ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Ní títì tó wà ní títì àwọn ní akọ.
Anìkan.
Hukuma ló kọ.
Anakọ.
Èmi náà sì mọ̀ sí.
Bàbá náà sí.
Jàmáà wa, ẹ̀ dá mi lóhùn dáadáa mọ́. Bàbá wa jahalihim wa zulmihim.
Allahu Akbar.
Gbogbo alábòsí kì í ṣe èèyàn.
Kì í ṣèyàn.
Ká má celebrate yín lẹ, ká má celebrate yín, ká wá túká.
Kátúká.
Bẹ́ẹ̀ yóò bá tiẹ̀ fẹ́, àwa fẹ́ Islam fẹ́.
Bẹ́ẹ̀ni.
Sàká àti rìyáwù ni.
Bẹ́ẹ̀ni.
Sàká ẹ má jẹun mọ́ rìyáwù, ẹ̀ pa ìwo rẹ̀ jáde.
Bẹ́ẹ̀ni.
Sàká rìyáwù.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa ń ṣerú ẹ̀ káwa ní ẹrú Ọlọ́run kẹ́kọ̀ọ́ mọ́ṣáláṣí fún wa, ṣé yóò kọjá tá a fi pamọ́ tó ìbá ṣalábòsí?
Bẹ́ẹ̀ni.
Ìkànnì ọ bẹ́ẹ̀ yẹn bá rán ọ lẹ́wọ̀n sọ̀rọ̀ ní sọ.
Àbí.
Níjọ́ làwọn ará ẹrú Ọlọ́run náà á wá rí gbogbo alábòsí láyé.
Lábòsí.
Wọn èsè èèyàn.
Wọ́n ìṣèyàn.
Jẹ́mọ́ ẹ̀dá mi lóhùn.
Náà.
Wà kọ́sùwàtì kùlùb kọ́sùwàtì kùlùb him. Gbogbo àtọ́kàn wọn bá lé wọn èsè èèyàn.
Wọ́n ìṣèyàn.
Bàbá wọn ọ̀tí yín nílẹ̀ yìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n rí yín fíkẹ̀.
Wọ́n rí fín.
Ẹ wá wò pé èmi ó bàlù bàbá mi jẹ́.
Rárá o.
Mo ti di aṣíwájú.
Bẹ́ẹ̀ni.
Èèyàn bá tó mi bí èmi la síwájú rẹ̀.
Ìlà síwájú ẹ̀.
Kónà tí sẹ́ńbọ̀ tí wọ́n tún bí wọ́n bá tàn síwájú yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá gbé mi.
Ẹ gbé mi.
Ẹ jẹ́ wá bí ẹ máa gbé mi inú mi, ẹ dákun.
Ẹ máa gbé mi.
Tó o bá lè lù yàn mẹ́wàá, tá a bá dìpọ̀ wọ́n lù wọ́n náà.
Bẹ́ẹ̀ni.
Wọ́n la kàn bọ́ sí ọlọ́kọ̀ọ̀kan lọ́ fi lù wọ́n jí wọ́n tó pọ̀.
Yá tó pọ̀ o.
Káwé tó di kúkú sí wọ́n lagi mọ́ Ọlọ́run ni.
Bẹ́ẹ̀.
كنت كلما جئت أبتغي النيل منهم.
Ẹ Yorùbá níbi dáadáa. Ẹ Yorùbá níbi dáadáa.
بدروني.
Bàbá wa bí wà tìkárì him.
Náà.
Gbogbo ẹ̀dá tí bá ti máa fojú díyàn.
Fojú díyàn.
Ẹ gbọ́.
Náà.
Ẹranko ni.
Ẹranko ni.
Mò ń travel lọ́njọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Mò ń travel lọ.
Bẹ́ẹ̀ni.
Mo wá bọ̀ ní express báyìí. Èmi ń pẹ́ bàbá síwájú nìyí.
Bẹ́ẹ̀ni.
Níbi tá a ti gbọ́dọ̀ dúró kíra wa.
Bẹ́ẹ̀ni.
Mo kàn tọ́ọ̀nù ní fíàm. Mo tí wọ́n ń ṣe lọ́wọ́ kò gba kéèyàn ó dọ́dọ̀ wọn. Ṣẹ̀gbọ́n wọ́n ń ṣẹ̀yọ́ lọ́wọ́. Èmi kàn tiẹ̀ ń lọ ni. Pé èmi sàmó ní. Ọlọ́pàá wọn wá ń wò mí kọ̀rọ̀, wọ́n ní kó sún ẹ̀yìn. Ọlọ́pàá ti wò mí pé àbọ̀ súnmọ́ bàbá. Bàbá àti amúnikíni. Wọ́n á ní ah, aṣáájú of the source. Mo yá kí àdàmọ́lẹ̀ kọ́lọ́pàá mọ̀ sí ìlú ẹ̀ta. Torí kíni ẹ fojú di wa ni. Tẹ́ bá ti nà mí lójú padà ni. Àwọn ọmọ ojú na níjọrẹ́ lọ. Mo fẹ́ Ògùnso ńjọ́ kan, mo wá dé Gùsò ní 2:30 lóru. Nínú igbó tí ẹ ti máa gbé èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ṣé òun ní kòtòkósí kòtòkósí ni wọ́n ń pè bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ibẹ̀ ni ṣé òun jí mo ní ti lọ dúró dè mí.
Allah.
Àwọn àwọ̀ jàlábí àbáyé.
Lóru.
Mo wá ní aláàjì kílẹ̀ ń wá. Wọ́n nígbà tẹ́ ẹ̀ ti wọ̀lú kí ni ìdùnnú nùlú fún? Kí mo mọ̀ tó ṣẹlẹ̀ lọ́nà. Ọlọ́mọdé ń dáràn lọ́dọ̀ àárọ̀ fèmí sí mo pè ọ́ wálẹ̀.
كلما جئت أبتغي النيل منهم.
Ó tó jẹun wí ọ̀rọ̀ mọ́ṣáláṣí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Owó níná ẹ̀ gbọ́.
Náà.
Mamduhu wà ń bẹ̀, mazimumu wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Èèyàn máa náwó mi tọ́lọ́hún tún sépèlé.
Allah.
Tọ́wọ́n náwó náwó ni ọmọ ti yọ orí kìlọ̀ náà sí.
Orí kìlọ̀ náà sí.
Ibi tẹ́ ẹ náà sí ẹ ẹ ń lè pẹ́ káàrí ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ẹ jẹ́ ńlẹ̀ ẹ ṣeun.
Ẹ ṣeun.
Tí wọ́n lẹ́ káàrí ẹ ti jọ ẹ káàrí ẹ ṣeun.
Ẹ ṣeun.
Ìsìlámù ń kí yín báyìí.
Ìsìlámù ń kí yín.
Allahu akbar.
Ọlọ́run gan ń kí yín báyìí.
Ọlọ́run gan kí yín.
Ànábì ń kí yín báyìí.
Sallallahu alayhi wa sallam.
Àwọn bàbá yín ń kí yín lọ́wọ́ nísìn.
Wọ́n ń kí yín lọ́wọ́.
Pé ọ̀sẹ̀ ohun tó àjẹtàn wo parẹ́.
Allah.
Wọ́n sá béèrè kí ọmọ ta ló kọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ kú oríire.
Ẹ kú oríire náà.
Ìyàwó àgbà.
Náà.
Ìyàwó rẹ̀ hánà. Ẹ gbọ́ yèyí aṣíwájú ẹ kú oríire.
Kú oríire.
Káàrin ọkùnrin ló fẹ́ ṣerú èyí, ìyàwó rẹ̀ ló pín ẹ̀ mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Pé ọ lọ kọ́ kínní family house wọn ó pa ọ́. Kò sájẹ́ òun náà làjẹ́.
Òun náà ni o.
Sọ̀rọ̀ tó sùn tí ọ̀ náà làjẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun.
Ẹ ṣeun.
Tẹ̀já jèrè ọkọ yín.
Bẹ́ẹ̀ni.
Jàmáà wa Ànábì Muhammad.
Sallallahu alaihi wa
Wọ́n tí yẹn bá kọ́lé mọ́ṣáláṣí tó bá máa bí ilé ẹyẹ. Bàbá bàbá jẹ́ ìgbé. Àbó kéré sí ilé ẹyẹ. Ọlọ́run ti lábọ̀ rẹ̀ lọ́rùn kó o fún lálẹ́ jẹ́ náà lọ́fẹ̀ẹ́.
Allah.
Tó bá mọ bí ilé ẹyẹ àbó tún kéré sí.
Ilé ẹyẹ.
Òun Ọlọ́run sọ di ọ̀ràn yẹn kó òun fi sálẹ̀ jẹ́ náà.
Allah.
Owó tá a fi ń kọ́ fẹ́ǹsì lásán.
Bẹ́ẹ̀ni.
Ó parí mọ́ṣáláṣí.
Parí mọ́sálásí.
Ṣèbólè ni ò lè wọlé sóní kíkú ó mọ̀ wọlé ni.
Àbí.
Àbóníkàárẹ̀ ò mọ̀ wọlé.
Àbí.
Àmọ́ elétí tààrẹ da tẹ́ fìbànújẹ́ sunu rẹ.
Allah.
Ẹ ti ra ayé gbé ẹ̀rọ ọ̀run gbé nísìnyí báyìí.
Tìrà gbé.
Ẹ náwó síbi tẹ́ ẹ ti gba yìí.
Bẹ́ẹ̀ni.
Táyọ̀ sí mẹ́ẹ̀ mọ́ you see.
Má náwó síbi àbùkù mọ́ ẹni bíi kíni.
Bíi kíni?
Ẹ dá mi lóhùn.
Bíi kíni?
Mo fẹ́ kẹ́ pààyàn sí mi lọ́rùn, mo fẹ́ kẹ́ da lẹ́sẹ̀ ẹ̀sùn mọ́tò rẹ̀ nínú à jẹ̀mọ́. Ẹni tá a bá yàn jẹ lónìí, ọmọ rẹ̀ ó dé yàn lọ́la.
Déyàn lọ́la.
Bàbá ẹlẹ́mìí àforíjì ni wọ́n ti yàn ń jẹ rí kẹ́ tó dàbà yìí.
Bẹ́ẹ̀ni.
Mo ní kí bọ̀dá mi kan wá níjó ní wọ́n á ń gbọ̀n, dákun fọlọ́ǹbẹ̀ ọ́. Mo ní ẹ̀mí yóò já ẹ̀dá kan tẹ̀ ń lọ kí jímọ̀ àníyàn ní dá ẹ láàmú.
Bẹ́ẹ̀ni.
Mo ní kílẹ̀ mọ̀ tẹ́ ẹ ṣe, mo sì fẹ́ bùn ní nǹkan ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní à mo sì ọ́ ní kéke.
Ní kékeré.
Mo ní kílẹ̀ ṣe, ó ní mo kàn án ní yèrè pèrè. Ẹnìkan náà mú mi wẹ́ dòrí tó fẹ́ pa mí léńkẹ́ rẹ lóde nkẹ́ rẹ. Àìwá gbẹ̀sẹ̀ jẹ̀mọ́ la fi ń ga o. Bàbá ń tẹ́ ẹ ṣe yìí, Islam lẹ̀ ṣe fún gbogbo agbolé tí kírun bí lẹ̀ ṣe fún tí wọ́n bá náà ń dá kọ́bọ̀kọ́bọ̀ tí màá dé òfin dé wọn ò lè dá pé. Ẹ wá kọ́ ní ọdún 1 oṣù 6
Bẹ́ẹ̀ni.
àtọjọ́ 13 náà fi kọ́ mọ́ṣáláṣí.
Láfi kọ́.
Mọ́ṣáláṣí mi sì ni ìran mẹ́jọ ò lè parí ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àkànra lẹ̀ wọ́n kù, àkàn kilẹ̀ wọ́n kù, àkàn kọ́dé wíńdò wọ́n kù, àkàn fẹ́ kan ni wọ́n kù.
Bẹ́ẹ̀ni.
Àránṣẹ́ mọ́ṣáláṣí wọn máa pa ewo dọ́jà kìámọ̀.
Sísẹ̀ bí
Ẹ wá jí kìràn yín ó ṣẹ̀sìn, ẹ wá gbé tán, ẹ ní sí ẹ̀sìn.
Àmín.
Bàbá, Mo ṣàdúrà kan fún nígbà tí inú mi ń dùn jù lánàá.
Náà.
Ẹ bá rò kọ́ ọmọ yín kankan ò lè ju yín lọ, ẹ̀yin jù ọ́ tóbi yín lọ kẹ.
Àbí?
Ọ̀nà kan lẹ́yìn fi ga, àìmọye ọ̀nà ọmọ yín ló jù yín lọ.
Àmín.
Ẹ gbàgbé ẹ, wọ́n làlẹ́ tó bàbá wa, èmi jù ọ́ tóbi mi lọ.
Bẹ́ẹ̀ni.
Àṣírí wọn ni mí lóòótọ́, ṣùgbọ́n wọn yóò mọ̀ wọn fà kọjá ọ̀fà tẹ́lẹ̀ bó ń tèmi tí wá káàkiri ayé.
Àbí?
Àpẹẹrẹ kẹta bá yes tá a bá wáyé mo jù ọ́ lọ kẹ.
Badaruni qabla su'ali biyasi.
Ó sàfẹ́ sọ̀rọ̀ káàdé tó sọ náà dáa.
Ó wí tẹnu ẹ̀.
Kullama jitu.
Bàbá.
Náà.
Bàbá, mo fẹ́ máa lọ nìyẹn jẹ̀mọ́.
Náà. Bẹ́ẹ̀ni.
Ẹnìkan bíi àní Muhammad
Sallallahu alayhi wa sallam.
tá a fi wá ṣe tá a ṣe torí mọ́ṣáláṣí wọn yóò fàyàwó fún ni kí wọ́n tó máa bá a ṣe ọkọ.
Bẹ́ẹ̀ni. Mọ́sálásí. Bẹ́ẹ̀ni.
A gbọ́dọ̀ gba owó tá a máa fi tún ṣe.
Táwọn ètò ṣe.
Ká tó máa pé bàbá wọn máa fẹ́ já náà, àwọn tó kù lẹ̀ wọn ò ní làákàyè nù.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ̀ wá ń bí bàbá yín bá yín fẹ́ bí wọ́n á tún bá yín bọ̀ ẹ̀ tọ́ mọ.
Ẹ̀ tọ́ ma o.
Ìyàwó rẹ̀ tó wá fẹ́ jọ́sùn pọ̀ lè kilẹ̀ tí bàbá rẹ̀ tó bọ̀ kí. Èmi lọ́mọ tí ń jẹ́ bá jẹ́ǹjẹ́.
Kullama jitu abtagi naila minhum.
Bàbá. Bàbá, ó wá bí ànábì.
Náà. Sallallahu alayhi wa sallam.
Ó ní kayfa alam. Ẹ gbọ́.
Náà.
Ó ní bó lèmi ó ṣe mọ̀.
Bó ní ṣe mà.
Ẹ gbọ́, ìdá kí ni ahsantu wá ìdá asa'atu.
Allah.
Kéwùmọ̀dé. Ó ní tí n bá ṣe dáadáa bó ní ṣe mọ̀.
Bó ní ṣe máa mà.
Bàbá wa síwájú, tí n bá ṣàbùrú bó ní ṣe mọ̀. Deputy governor, bó ní ṣe kí mo ṣe dáadáa.
Náà.
Imam Muideen.
Allah.
Ó ní ìdá sàmìtà jiranak aw ìdá sàmìtà nasa yakulun bí an qad ahsanta faqad ahsanta.
Allah.
Ó ní tó bá gbọ́ pé àwọn aládùúgbò rẹ, bàbá àgbà, àwọn aládùúgbò rẹ jíran ilé mẹ́sẹ̀sán, gbogbo Ọ̀fà, délé lèmọ́mù, délé gbogbo wa tó máa ń pọ̀ ọmọ dáa, wọ́n mọ̀ ti gbé nǹkan àwẹ̀ rẹ̀ dé, ó ti fún wa ní nǹkan léyà, àjọ ń ná sàkà yín ni.
Bẹ́ẹ̀ni. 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 Ṣe. Bẹ́ẹ̀ni, àjọ náà ni.
Tí a bá lọ ṣe dáadáa fakọ́dé ah santa bàbá wọ́n ti ṣe dáadáa nù.
Ṣe dáadáa náà.
Ìdá sàmìtà yakulun bí an qad asa'ata faqad asa'ata. Tó bá gbọ́ tí ẹ̀ aláburú ni aláburú ni ọ̀nà nù.
Burú ni ọ̀nà nù.
Bàbá ẹni rè ní ẹ sọ pé ẹni rè ni wọ́n.
Ẹni rere ni yín.
Ẹ̀mẹ́ta lẹ́ wí.
Ẹni rere ni yín sà.
Ẹ̀wé lẹ́kẹta.
Ẹni rere ni yín sà.
Ntọ́lọ́ fẹ́ gbọ́nu.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ti máàkì ẹ̀ báwọn.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Tó bá kù kankan tọ́lọ́run fẹ́ wò lára yín.
Fẹ́ wò.
Ah, ọba tí ṣe yìí, Ọlọ́run wọlá mọ́ṣáláṣí kó mójú kó mẹ́.
Kó mójú kó.
Idha habbat riyahuka fagtanimha.
Jẹ̀mọ́.
Náà.
Bàbá wa àgbà olówó gádà.
Lọ́wọ́ gádà.
Lè gbé yín dìde àmọ́ tó understanding wá síra wa.
Bẹ́ẹ̀ni.
Idha habbat
Mo fẹ́ nísìnyí báyìí, owó tàbí mọ̀ mẹ́tẹ́ mọ́ṣáláṣí, I need 20 million.
Ríyá.
Ẹni bò ní?
Bó o ní?
Tí n bá ń bọ̀ tí wọ́n ní mọ yín mú pé kíní ń bọ̀.
Allah.
Bó ṣe wù mí láyé tèmi nu. Ìmáàmù tí mo ti gba mọ́tò fún, mo wá sọ fún àwọn mi láàárọ̀ yìí níbi tí mo kọ́ sí, ó ti di 130. Èyí tí mo gbà kẹ́yìn kọ́lọ́ má jẹ́ ṣe tí n fi dágbére fáyé. Ó ní ọ̀tà Àwórì tí mo lọ tí mi mọ̀ ọ̀tà Àwórì.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní àá kókó náà mọ̀ fẹsẹ̀ ní kẹ́. Bí n bá bọ̀ ní mọ́mọ́ fà ń bọ̀ síbẹ̀ kan lọ́nà ni wọ́n ṣe mí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tí n bá déwájú tí n bá fẹ́ lòmíì sókè àṣìṣe Ọlọ́run.
Allah.
Ìmáàmù ìgbọ́dọ̀ ní mọ́tò tuntun lónìí. Lónìí tá à ń sí mọ́ṣáláṣí tuntun yìí kó gun ọkọ̀ tuntun.
Bẹ́ẹ̀ni.
Ta lọ́lọ́run rán sí mi tí ó dá mi lóhùn? Bẹ́ẹ̀ ṣe jòkó yìí.
Ta lọ́lọ́run rán sí bàbá?
Ta lọ́lọ́run rán sí mi tí ó dá mi lóhùn kíákíá nísìn?
Ta lọ́lọ́run rán sí bàbá?
Pé mo gbé ọkọ̀ kan fún un. Mò ń wo ẹni tọ́lọ́run rán sí mi ni o. Mò ń wo ẹni tọ́lọ́run rán sí mi ni.
Kí bàbá ó tó dákọ̀ ẹni tó wù wọ́n.
Ah, Ọlọ́run ti rán nìkan sí mi tí ń wo ọ̀kan wa o.
Bẹ́ẹ̀ni.
Ètò òun rán yàn wá pọ́lọ́run rán sí mi nísìn.
Bẹ́ẹ̀ni.
A sọ pé irú ọkọ̀ báyìí.
A sọ pé
Àmọ́ àfẹ́ kó máa pa labalábá ń títì.
Mọ́.
Èyí gbọ́dọ̀ máa kírun nu mọ́ṣáláṣí kó máa gun ọ̀kadà. Wọ́n kàn fọkọ̀ pa nígboro, wọ́n dìtẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni. Ó yá.
Wọ́n dìtẹ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Bàbá àgbà náà ẹ farabalẹ̀, wọ́n láwọn àti MOK àwọn àrẹ́ǹjì mọ́tò náà pẹ̀lú ògo ọlọ́ọ̀ba. Ìwọ tí lòun bá dùn ọ̀sọ́ pọ́lọ́run tóbi.
Allahu akbar.
Àgbẹ̀kẹ́wùdà.
Àgbẹ̀kéw.
Ó yẹ ẹ̀dìrẹ́ wá lídìí wọn ẹ̀yìn ará mọ́ṣáláṣí.
الأمر أمره والقوة قوته والمشيئة مشيئته، فإرادته ومشيئته فوق كل مشيئة. إذا قال أمر ليس في كونه كن، لا إله إلا هو، ما شاء كان وما لم يشاء لم يكن، سبحانه وتعالى عما يشركون. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له الحق المبين، وأشهد أن مولانا محمدا عبده ورسوله، نبي جاء بالهدى ودين الحق. اللهم صل وسلم عليه وعلى آله وأصحابه ومن والاه إلى يوم الدين، آمين. وبعد، فيا عباد الله، اتقوا الله حق تقاته وأحسنوا، إن الله يحب المحسنين. فيا عباد الله، عليكم بالإحسان في الوقت، يعني التعجيل.
بالإحسان إلى المحتاجين، إلى المحتاجين، وعليكم التحسين. فيا عباد الله، اتقوا الله تعالى وكونوا مع المحسنين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. يأمر الإسلام والمسلمين جميعا في البر والبحر يا رب العالمين. Arúgbó fún Ọlọ́run. Adá ọpẹ́ fún Ọlọ́run. Àyìn Ọlọ́run. Ọba àtàwọn òní ọba ọ̀la. Ọba tí ò tó kún ìjọ́nà lọ́wọ́ ẹnìkankan kò ní jùlẹ̀ fẹ́ lómi. Ọba tí ò nígbà tí ò ní jọ́rọ̀ mọ́. Torí kò ní bẹ́ẹ̀, kò ní àsìkò tó bẹ̀rẹ̀ sí ní jọ́rọ̀. Àwọn tí á àsìkò mẹ́ta la ní. Àná wa ti lọ, kò ní padà wá mọ́. Òní wa ń lọ díẹ̀ díẹ̀, àwọn ẹlẹ́ tí ó kù, ilẹ̀ tí ó sùn ní àwọn. Ọ̀la wa pọ̀, àmọ́ ọdún ọmọ tí ó bì. Ìgbà kẹta nínú ọ̀rọ̀ olùní. Because ọ̀la tí ń bọ̀ yìí, àwọn oní ó ṣe é, Ọlọ́run nìkan ló mọ̀ wọ́n. Àwọn tó lu àná wọn ò ronú báwa náà lè ṣe òní, wọ́n lò ló ti lù ní. Àwọn míì lò dáadáa, míì lò dáadáa, àwọn òní náà dé. Àwọn múlẹ̀ lọ ni àwọn tí ó lò ọ̀la náà dé dábàá yìí. Àwọn orúkọ tá a bá sọ òní ni wọ́n kà nínú ìtàn wa lọ́la. Ọlọ́ọ̀bá yìí, òun rà Ànábì wa Muhammad pẹ̀lú ẹ̀sìn òdodo. Mo jẹ́ ní gbọ́dọ̀ kan ní mo gbàdúrà kan tó dénú nípa Ànábì wa Muhammad. Olùsọ Ọlọ́run òjì sí Ọlọ́run. Ìkẹ́ àti ọlọ́ Ọlọ́run bá a kó pépà Ànábì tí ò ní kù kan, kódà tí ó lé fàánù Muhammad. Wọ́n á lé ìyàwó àtọ́mọ àti ọlọ́ba àwọn ọmọ kẹwàá náà mọ́ wọn. Lẹ́yìn wá àgbáyé àwọn ẹrú sí Ọlọ́run. Ànábì sọ̀rọ̀ kan. Ó yẹ ká kíyèsí ká lè bá kúre. Wọ́n lè ká wọ̀ yìí, Ọlọ́run náà kó gbé mi dìde. Kí wọ́n á parí ìwà tí èèyàn fi borí yìí. Owó lè yẹn ní, ìmọ̀ ló ní, oògùn ló ní, agbára ló ní, bí ò bá ti níwà yóò ṣòfò. Ìwà ni ẹjẹ́ á lọ ní ọ̀rọ̀ kírun tó àwọn láìka. Sọ̀pọ̀ kírun ká sì dání. Ìgbà tí ò níwà, Ọlọ́run pàṣẹ rẹ̀ jẹ́. Ọ̀rọ̀ lówó tó káwọ́ náà. Ìgbà tí ò níwà, Ọlọ́run bá tiẹ̀ jẹ́ o. Sọ̀pọ̀ àgbàgbà tó fìrẹ̀ ọ́nà. Àìníwà rẹ̀ fìrẹ̀ ọ̀nà níwà, Ọlọ́run kẹ́ fìrẹ̀ ọ̀nà. Àmúṣà ìwúlò sọ́dọ̀. Ó lo 400 ọdún tí ó yàgbẹ́, tí ó tọ̀, tí ó sọ, ó sì ń jẹun. 400 years. Agbára wa kù síbẹ̀, ó parí kan yẹn. Ìyẹn lágbára ẹsẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, ọmọ ọ̀lẹ́ òdà alágbára lọ́la o. Àwọn alágbára ò ní ọmọ ọ̀lẹ́ ní àwọn ọmọ ta ní bọ̀ níbẹ̀rù jòkó. Bàbá rẹ̀ kò táàrin wá dé kẹ̀rẹ̀ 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 adéwájú. Tá a bá ti kú ọ̀lọ́wájú tán, kì í ṣèpè sàárè là ń lọ. Ẹlòmíì ló tún gbá yìí wa. Àwọn tó sì gbà yìí wa, wọ́n ti bí ẹni wò bí ẹ Ọlọ́run nìkan ló mọ̀. Bóyá ẹni tí ó gbà yìí wa, bóyá wà lọ́mọ tá à ń ránṣẹ́ lọ́wọ́ lónìí. Ṣègbọ́n ìkan náà ti rán wa ránṣẹ́ lánàá, kí ló dé tà fún ọ lówó oúnjẹ lónìí? Wọn ò rí nàní bá ti jẹ ní bá ti pa wá dànù. Ẹnìkan wọn tí ó sọ̀dá o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Àwọn oníṣẹ́ Ọlọ́run, ó dọ̀ wá ká lọ kọ́sẹ̀ wà Nábì Muhammad. Ìyá kọ́sẹ̀ wà Nábì o. Lọ́nà wo Ànábì tẹ́ rí? Ó jẹ́ ẹni tí rẹ̀ máa ń dùn sí orí olóore. Ànábì ìbànújẹ́ sórí. Kí ló sọ tó yẹ ẹ̀tọ́ wa kanjú kan mú?
Sọ́nà sọ pé kò lè yẹ̀wọ́ náà ni. Tó bá bọ́ fún Ọlọ́run lè fún ọmọ rẹ padà. Gbogbo àwọn táyé wò lónìí pé nǹkan ní ó bọ́ fún Buhari, Ọlọ́run ló fáwọn ọmọ. Ẹ lọ ronú. Má kàdú kan mọ́, má sì ní ọ̀nà tẹ̀, kọ́ nípa kúre. Tó bá bá sọ̀tẹ̀, ayé ò yẹ ọ, kò tún wá ní yẹ ọmọ rẹ tó bá lọ. Ànábì tẹ rí. Ànábì rọ̀ níwà. Ẹjá lọ rọ̀ níwà. Ẹjá rántí pé àti òtún ayé ògbé asínú sàárè. Ẹ̀jíròrò ló bá gbé fáànù yín, ọyẹ́ màmú kẹ́ ẹ̀ áá, mo ní kí wọ́n fara mọ́ ẹni. Dírẹ́bà rẹ̀ dá tó ní ọjọ́ wọn náà jọ̀yà jọ̀yà torí bọ́ ọ̀rà fún ìyá ní ọmọ ẹ̀jẹ̀. Ọwá ń jẹ ọ̀yà lójú dírẹ́bà rẹ̀ lọ́wọ́ fọwọ́ra agbárí rẹ̀ ti ń tàn. Ẹ máa lọ lógbó ọ̀jẹ̀ ìyá. Sọ́ni bìrìtẹ́ parí tẹ̀kẹ́ tó dé hospital lọ́dọ̀ tó rọ́ọ̀gbà abẹ́rẹ́ ìfúnpá rẹ̀ ga. Ẹ̀múra ẹ wá pẹ̀lú tí ò tó yín kó ló ń jọ láyé. Allahu Akbar. Lọ kí ọ̀rẹ́ ìpìlẹ̀ rẹ tí kádà wá tako. Ọ̀rẹ́ ìpìlẹ̀ àkọọ́lẹ̀ wá tako, ó lè kó bá. Lọ bá kọ́ dasọ yìí wò kó wá ní ẹ̀tọ́ mi wò, èmi ọ̀rẹ́ lágbájá mo léèyàn. Ẹ lè bólówó sọ̀rọ̀ ẹ̀yán yàn, ẹ jọ fowó para, ẹ jọ kú pẹ̀lú ìbànújẹ́ ni. Lọ́dọ̀ tálíkà tí ó pa ọ́ lẹ́rìn. Olówó bólówó sọ̀rọ̀ ẹ, mo kọ́ ní kàbàlá ńlá kí ní kan mo kọ́ sí, mo kọ́ ní 500 billion, yóò ní kọ́ tèmi lọ́wọ́, tírílíọ̀nù ní tèmi, ẹ jọ kú pẹ̀lú ìrònú ni. Lọ bá tálíkà tí ò tó ọ, tọ́kàn máa dáko tó mọ rẹ̀ ní lórí à ń jẹ́ báwọn. Tẹ́lẹ̀ máa jàgbàdo sísun, tẹ́lẹ̀ mú mi odò sí. Èyí lẹ̀mí rẹ̀ ó fi gùn. Dúró. Gbogbo tí wọ́n kọ́ lẹ́rìn ní òmò sọ, ẹ̀jẹ̀ rẹ̀ wà máa yọ. Àwọn ẹrú sí Ọlọ́run. Kódà lẹ́bi tẹ́ rí. Kì í bínú jùjùjù. Tálíkà tí bá dá ilé àgbẹ̀ ẹ má bínú sí i. Kádàrá ló takò. Èyí pé ọ̀la 10 ló tún pé ọdún 2:30 lóru, ó sì ní òjì ó sùn. Mánéjì ẹ̀ wọ́n tó sọ ọkàn rẹ̀ balẹ̀ ní. Ọkàn olùsìn ò lè balẹ̀, wọ́n ní kò jẹ́ ọ̀sùn, sọ sí ní kò ó sùn ni. Olówó ni ló bá tiẹ̀ pé òun kò lò sí gbogbo wákàtí gan lóru ọ̀dà 12 báyìí. Tọ́ba ní wá náà kó kan ọ̀sán, àbúkàlà ló ti gbó, wọ́n ò sí ló lè jáde. Ẹ faradà wọn ò sì dá, ṣùgbọ́n táwọn náà rí, àbọ̀ wọn bó ṣe rí ni. Tí wọ́n táyà tí ò ní rù. Ànábì sì rí àlékún èèyàn. Èèyàn kọ́lé ọdún fáì sọ ọlọ́wọ́ ra lẹ̀. Ìwà alálẹ́kù bí wọ́n ṣe ṣèyàwó tó dáa tó lọ́bẹ̀ wọn ò dùn. Ìwà láì bí àwọn ti dáa tó ọbẹ̀ lọ́wọ́ aróyìn. Ẹnu ẹnu làárò. Ọbẹ̀ wa lọ sunkún sí. Ẹ̀sìn àlékún ẹnìkan pé tá àkọ́kọ́. Lórí mi tí ń bá sọ̀rọ̀ yìí, ìwà rẹ̀ ní òjì ẹ̀ máa mú mi mo kù sí Ọlọ́run náà. Èmi náà sì máa fúnra mi níbi tí mo kù sí. Ọlọ́run nìkan ló pè. Tó bá rẹ̀ tó ṣe tí ò pé, wọ́n náà ṣe rẹ̀ pọ̀ pé kálukú ni ò pé, Ọlọ́run nìkan ló pé. Lẹ́yìn bá jalè rẹ̀, má lùjù, wọ́n náà jalè yẹn. Ẹ̀dá tí ò jíwọ́ èèyàn ò sí, kálukú ló jí ó jura wọn lọ ní. Ìwọ náà búrẹ́dì àtàkà ní ká fowó pamọ́. Àrà pé ibi tí wọ́n sì jalè dé bọ́ọ̀lù kan jí ọ̀pá ẹni ńlá. Ó lè ló lè jẹ́. Talẹ́ntọ̀ tí ò tẹ ìgbẹ́ kó tó tẹ ojú ọ̀nà. Talẹ́ntọ̀ máa sá akọ̀t tí ò sá burú. Wọ́n máa láwọn olùkóṣùnà àfàkọ̀t. Tálẹ́ ní ẹgbẹ́ rẹ̀ gbà pé dáadáa ni mo ṣe tó tẹ́ ti bí mi. Aṣáájú ní Ọlọ́run wà láti ní. Allahu Akbar. Àwọn oníṣẹ́ Ọlọ́run. Ẹ̀sìn náà máa tọ́ pé àlékún ara lè kù. Èyí akọ́lé olówó cooperative ní kí n tiẹ̀ ọlọ́kùn náwó. Ẹ̀ lórí wọn sì ń lówó láìpẹ́ yìí. Ẹ máa wá àlékún ara yín ká. Ẹ ti máa wá àlékún ọmọlàkejì ká kò ní sinmi tí òfin lọ́mọ́ náà. Ọlọ́run ti gbọ́ láti ní kí n tiẹ̀. Àwọn oníṣẹ́ Ọlọ́run. Àlékún wa jẹ́ni tí máa ronú jù. Bí máa fa ló jẹ́ lára bí kí ló dé. Omi tí mo lò dé ló yé mi, mo tí parí ayé mi sí. Àrínà lónìí àrínà. Àlèkọ́kọ́ fẹsẹ̀ ń bẹ ní sinmi àti kọ́kàlẹ̀ báyìí, ó padà tí ní kẹ̀kẹ́ kan ìní. Ń bẹ tí ò ní rìnà kan yìí.
Ń bẹ tí ó ya wèrè tó ní gbé sùn kẹ́yà ayé rẹ kó tó kú. Jàmbá àṣàpá àwọn tọ́lọ̀ wọn parí ayé wa sí ẹjá banújẹ́ díẹ̀. Àwọn oníṣòwò àdébí Muhammad ìwà sinmi nínú kó sinmi náà. Ẹ má bọ̀ nígbà pé ìta ṣe tó bóyá àti ìṣeré bí àjẹ́ náà. Òdodo lọ̀rọ̀ Ọlọ́run, adúgbò fún Ọlọ́run. Ìparí kútúbà. Àwọn oníṣòwò náà já ṣe dáadáa. Ọlọ́run fẹ́ràn àwọn tí wọ́n máa ń ṣe dáadáa. Dáadáa pọ́lísìírísì. Ẹ̀já ṣe dáadáa lásìkò rẹ̀. Yorùbá sọ́lá nígbà sí wọn lónìí. Kí ẹ wá kọlu wíìlì ẹ̀ tí bá kú ẹmú 40 billion. Ẹ̀yìn kọ́ mọ́sálásí ní àwọn tí wọ́n mojú owó jù wọ́n wọ́n ní kọ́ pa. Kọ̀ọ̀kọ́ tó kú. Láàpọ̀ ní tẹ̀lá tó rẹ̀ o. Torí pé àwọn fẹ́ pínwó ni kí á ti kàlùwọ̀ ọ̀lànà fífẹ́ ní tí ó mọ̀ náwó rẹ̀. Náà kàrà kó rẹ owó kọ́ tó lọ. Wọ́n á tọ́ ọmọ ní wọn owó pa ọmọ wọn. Báyìí ló wà bára láàrin wa níbí. Kálukú ṣe tiẹ̀ ló lọ. Ọmọ náà ṣe tiẹ̀ yóò dé yẹn. Bọ́ ọkọ̀ pamọ́ mu tí ò bá níyàn kò níyàn. Dáadáa ní ẹ ṣe. Dáadáa ní ẹ ṣe. Ẹ ṣe lásìkò. Ẹlẹ́ẹ̀kejì, ẹ ṣe fún àtúndì ní ìdí ẹ̀. Ẹ wo ìlú àdúgbò mọ́sáàsì tá a tó ní ìdá pọ̀ sílẹ̀. Tí wọ́n mọ̀ ìtú rẹ̀ lọ́kàn pé kó nà sàlẹ̀ adé la wá. Ẹ ṣe ìjọba tó ní ìdí ẹ̀ ọlọ́wọ́ béèrè. Ìparí ẹ̀ tẹ́ẹ̀bá sọ̀rọ̀ fún yẹn wá ṣe tó dáa fún un. Ọ̀ọ́kùn yẹn lọ́kọ̀ mọ́tò tó gba aṣọ lọ́rùn wọ olówó áàbò olòṣì àwọ̀ ara ní òkú dànù. Ọ̀ọ́kùn yẹn lọ́kọ̀ wọ́n kọ́ ní máa sì ṣe pé tẹ́ bá rọ epo sí báyìí yóò já mọ́ ìdílé. Èyí náà wá tì wọ́n fún lè mọ́ kó máa gbé lọ jímọ̀ kò ní káwọn tí ì kú. Níbi ọba fi tì í sáfù yóò bá súnmọ́ àdáńdá. Wọ́n ti wá dá mọ́tò rẹ̀ mọ̀. Fíìdì máa pa àgbẹ̀sí ó ti fi gbogbo lórí sọ́ọ̀tì ẹ̀ wọ́n ti yọ́bà gbẹ̀gbẹ̀ yìí. Ẹ má fún yẹn ní tí ó yọ lẹ́nu. Tó bá dá yẹn fún yẹn. Tó lẹ́yìn náà béèrè tó dá lọ́dọ̀ náà. Ìyẹn dá yàrá a. Ọ̀rọ̀ ní ẹsẹ̀ lọ́ba gbọ́gbá. Wọ́n ẹ̀ sá. Ẹ̀sẹ̀ dáadáa sí láyé. Àwọn tó súnmọ́ yẹn fún alẹ́ tó wọn àbí tá a ṣe lọ́wọ́ yìí. Ẹ̀tọ́ àdúgbò, ẹ̀tọ́ ọ̀lẹ́, ẹ̀tọ́ Islam níta àtòkó ti lónìí. Ọlọ́ni asá fún ìwà àbàjẹ́, wàtọ́ ọkọ̀ tí wọ́n ṣe fún ọjọ́ ìbínú kí wọ́n ṣe fún yẹn. Wàlúùkà wàlúbẹ́gì tẹ̀gbẹ̀jẹ̀ ọ̀tẹ̀ mọ́ débẹ̀ ní ọ̀rọ̀ ọlọ́run já lè gbọ́ tàwa ọlọ́run já lè ṣe wà. Nàìjíríà ọlọ́run mọ́jọ́ bàjẹ́ tó tòrò, Kwara mọ́jọ́ bàjẹ́, ilẹ̀ ìgbọ̀ngàn mọ́jọ́ bàjẹ́, Ọ̀fà tí ara mọ́jọ́ bàjẹ́, ọ̀bọ̀ ọlọ́run bá mójútó wọn, bá mójútó lọ́pọ̀ ọlọ́run, ṣàánú ọlọ́fà, fi àánú rẹ bá kábíyèsí ọlọ́fà lò, fi àánú rẹ bá kábíyèsí ọlọ́fà lò, fi àánú rẹ bá kábíyèsí ọlọ́fà lò, àti gbogbo wa ẹrú rẹ aláàánú tí wọ́n gbé ìkàlẹ̀ fún ọkọ́ máa jẹ́lé rẹ̀, gbogbo tó máa ṣe tó jẹ́lé tiẹ̀ ọlọ́mọdé olójú ẹrú rẹ tó kọ́ yìí fún ọ pé mo sọ ní ilé ọlọ́run máa jẹ́lé ọlọ́run, gbogbo tiwọn náà ọ̀nà tí wọ́n gbà rí ilé iṣẹ́ ni gbogbo ẹ̀dá ọlọ́mọdé ò da oró kí wọ́n máa ga sí i, mọ́sálásí mọ́jọ́ da oró, mọ́jọ́ da oró, mọ́jọ́ sùn bá wọ́ bẹ̀, mọ́jọ́ sùn bá wọ́ bẹ̀. Lọ́wọ́ ayé Islam والمسلمين جميعا بفضلك وكرمك يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون.